Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó ti orí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá, tí a ti ẹnu bàbá wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí ẹgbẹ́ APC. APC yóò pín kẹ̀lẹ̀kẹ̀lẹ̀. Báyìí ni Olúwa wí, mo fi ìtẹ́ mi búra wípé APC yóò pín sí àìmọye ọ̀nà. Báyìí ni Olúwa wí, kí oṣù kẹsàn-án ọdún 2022 tó wáyé, àwọn ènìyàn wọn kò ní fara mọ́ ẹgbẹ́ APC tàbí kí wọ́n tì lẹ́yìn mọ́. Onírúurú ènìyàn ló máa ma fi ẹgbẹ́ yìí sílẹ̀ nígbà tí yóò bá fi di oṣù kẹwàá sí oṣù kọkànlá ọdún 2022. Wọn yóò wá rí wípé APC, ẹgbẹ́ APC ó ti pín sí ọ̀nà kẹ́lẹkẹ̀lẹ. Ọ̀pọ̀ àwọn sínétọ̀ aṣòfin àgbà ni yóò fi ẹgbẹ́ APC sílẹ̀ láàrin oṣù kẹrin sí oṣù keje ọdún 2022. Báyìí ni Olúwa wí, èmi Olúwa rán ọ̀rọ̀ yìí jáde wípé ọ̀pọ̀ nínú àwọn ọmọ ilé aṣòfin àgbà tí à ń pè ní Senate, àwọn ni wọn yóò fi ẹgbẹ́ APC sílẹ̀. Àwọn kan yóò yapa láti lọ kún ẹgbẹ́ míì, àwọn míì yóò sì fi sílẹ̀ láti oṣù kẹrin ọdún 2022 títí di oṣù keje ọdún 2022. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa, Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.